Ọjọ́ Àìkú tí í ṣe ọjọ́ Sunday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, ìyẹn ọjọ́ 10 nínú oṣù kẹjọ ọdún 2025, the 10th of August 2025, ẹni gómìnà ìpínlẹ̀ Èkìtì ọlọ́lá jùlọ Bíọ́dún Oyèbánjí ni ló máa gbé ìgbésẹ̀ ńlá lágbo òṣèlú àti ní ìpínlẹ̀ Èkìtì nígbà tó gba iṣẹ́ lọ́wọ́ gbogbo àwọn kọmíṣánná àti àwọn olùdámọ̀ràn àtàwọn olùrànlọ́wọ́ pàtàkì tó bá ń ṣiṣẹ́, tó yẹ pé àwọn kọmíṣánná díẹ̀ àtàwọn òṣìṣẹ́ díẹ̀ kan ni ló fi sílẹ̀. Ẹ rántí pé lọ́jọ́ Àìkú tí ṣọjọ́ Sunday ọ̀sẹ̀ tá a wà nínú ẹ̀ yìí ni akọ̀wé ìjọba ìpínlẹ̀ Èkìtì, ìyẹn Èkìtì State Secretary to the State Government, Ọ̀jọ̀gbọ́n Abibat Adubiaro, ń ló fi àtẹ̀jáde síta lórúkọ gómìnà Bíọ́dún Oyèbánjí pé yàtọ̀ sí pé àwọn ti gbé gbogbo kọmíṣánná àti gbogbo olùdámọ̀ràn àti olùrànlọ́wọ́ pàtàkì tó ń bá gómìnà ṣiṣẹ́, yàtọ̀ sí àwọn kọmíṣánná bíi kọmíṣánná ọ̀rọ̀ ìdájọ́, kọmíṣánná ọ̀rọ̀ ìlera, kọmíṣánná ọ̀rọ̀ ẹ̀kọ́, kọmíṣánná ọ̀rọ̀ ètò ọ̀gbìn, commissioner for agriculture, kọmíṣánná ọ̀rọ̀ iṣẹ́, kọmíṣánná ọ̀rọ̀ okòòwò àti ọ̀rọ̀ àwọn alájẹṣẹ́kù, pẹ̀lú àwọn olùdámọ̀ràn pàtàkì lórí ọ̀rọ̀ ètò ẹ̀kọ́, lórí ọ̀rọ̀ ilẹ̀ àti àwọn míì àti owó orí. Àwọn wọ̀nyí ni ọ̀jọ̀gbọ́n Abibat Adubiaro ní gómìnà ó fi sílẹ̀ tí ó pinnu pé òun ò ní gbaṣẹ́ lọ́wọ́ wọn, ṣùgbọ́n gbogbo àwọn tó kù wọ́n ti dúpẹ́ lọ́wọ́ wọn pé wọ́n ṣe o, wọ́n kú ìfọmọnìyàn ṣe láti nǹkan bí ọdún 3 tó ti ń bá gómìnà ṣiṣẹ́ pọ̀. Ṣùgbọ́n àsìkò ti tó kan lọ́rọ̀ kúnlé, nítorí pé gómìnà ó ti fẹ́ tún àwọn òṣìṣẹ́, àwọn kọmíṣánná àtàwọn olùdámọ̀ràn tí ó bá ṣiṣẹ́, ó ti fẹ́ tún wọn yàn. Ṣáà tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé ìgbésẹ̀ tí gómìnà Abíọ́dún Oyèbánjí tó gbé yìí kò ṣàì ní ṣe pẹ̀lú ètò ìdìbò gómìnà ìpínlẹ̀ Èkìtì tó ń bọ̀ lọ́dún 2026. Ẹ rántí wípé kùrùkẹrẹ ó ti ń lọ gidigidi lórí ètò ìdìbò gómìnà ìpínlẹ̀ Èkìtì tí ó ń bọ̀ lọ́dún 2026. Bẹ́ẹ̀ ìní àwọn olóṣèlú náà ti ń sáré fún ètò ìdìbò náà. A gbọ́ pé nítorí pé àwọn gómìnà tẹ́lẹ̀ lẹ́kìtì, pàápàá Káyọ̀dé Fáyẹmí, Ayọ̀délé Fáyọ̀ṣe, Ṣẹ́gun Òní, Níyì Adébáyọ̀, gbogbo wọn ti fòǹtẹ̀ lu Oyèbánjí ló gbé kó gbèrú gbèsè yìí. A gbọ́ pé àwọn alágbára náà ni wọ́n sọ fún Oyèbánjí wípé àfi kí ó tún lọ yan àwọn kọmíṣánná tuntun, tó jẹ́ pé gbogbo àwọn bàbá àṣàlẹ̀ táwọn jẹ́ gómìnà tẹ́lẹ̀ ni làwọn yóò fún ní orúkọ àwọn ọmọlẹ́yìn àwọn táwọn tí ó yàn sínú ìjọba ẹ̀. Eléyìí ni la sì gbọ́ pé gómìnà fẹ́ ṣe báyìí, tó jẹ́ pé bí gómìnà tẹ́lẹ̀ lẹ́kìtì Ayọ̀délé Fáyọ̀ṣe, Ṣẹ́gun Òní àti Níyì Adébáyọ̀ bí wọn yóò ṣe yan àwọn èèyàn wá tí yóò yàn sínú kọmíṣánná àti olùdámọ̀ràn, bẹ́ẹ̀ ni Ayọ̀délé Fáyọ̀ṣe náà tó ṣàbẹ̀wò sí ní ìlú Èkó nílé ẹ̀ lọ́sẹ̀ tó kọjá lòun náà yóò yan èèyàn fún un, tá a sì gbọ́ pé ìdí èyí ni ló fi gbé irú ìgbésẹ̀ yìí.